Èmi ò kúrò àṣírí alágùntàn.
Ọ̀gá, òkú ló gbé lọ yìí.
Ẹ mo yí kòkù. Àwọn òkú lè rẹ̀ ń kí ọ.
Orúkọ mi rí Ogun Rashidi, ṣùgbọ́n àwọn ènìyàn ń pè ní Alágùntàn.
Ṣẹ̀dá wá rí àwọn onágùntàn tá a fẹ́ rà.
Ẹ̀yin òkú lé mi, ẹ mọ̀ pé yẹn ti ń dẹ́sẹ̀ máa wá kì mí. Ẹ̀ ń dẹ́sẹ̀. Ẹ yẹ wẹ̀rẹ̀ gidi ni.
Bí erin bá jí erin akólúgbó.
Ẹyẹ ń ké.
Ẹyẹ.
Mo fẹ́ máa ní láti mẹ́jẹ yẹlé.
Mo dá.
Ilẹ̀kùn sí.
Bàbá wa alágùntàn. Á pa ìyá rẹ̀ ọ̀rọ̀ rẹ̀ bí mi. Ìyá rẹ̀ bá tún wá bí mi, á tún pa.
Ó bàtẹ̀, bàbá ìtì ìyá bàtẹ̀, ẹ̀mí ò ní bọ́lá rẹ̀.
Wọ́n dẹ̀ wọ́ báyìí títí tẹ̀mí fi bọ́ lára ẹ̀.
Ìṣó 18.
Nǹkan bẹ́ẹ̀, wàhálà ti wà.
Ọ̀nkú, ó wù yín kẹ́ wọnú àpáta, kẹ́ wọnú ìmọ̀lẹ̀, máa rí dájú pé mo tẹ̀lé yín débẹ̀.
Bíbí èmi ló kọjú bọ̀ sí.
Mi sọ fún ya ẹ pé ẹyẹ tó bá gbójú lókun kan ló máa jẹ.
Kò ní já, kò ní já fáwọn tó jẹ. Já gbìyànjú ẹ̀.
Àwa máa fi kú tọrẹ ni o.
Àwa àgbàjọ dé. Àgbàjọ alágùntàn màdé o.